Fún àlejò àyẹ́sí àyẹ́sí pàtàkì wa. Ẹ dákun, ìwọ̀nba ní àwọn tí bí ilé gbà. À ń kí akọni ilẹ̀ Oòduà ilé koko. Akọni ilẹ̀ Oòduà sílé koko. Ẹ kò sọ pé ààrẹ Sunday Adéyẹmọ Ìgbòho ṣà látàsíláwà, ẹ̀yin ojú ti wà nílùú gbọ̀ngàn. Ẹni tó pé tá a bá ń sọ ìtàn ìlú yìí, kò sí bá a ṣe fẹ́ ṣe é. Ìtàn ìlú yìí tó bá dé àwọn apá ibìkan kò tí ì pé. Bí a ṣe ń kí olóyè Májàsọ́lá tí Adéyẹmọ, kí máa kí olóyè ọ̀dọ́ ti ìlú gbogbo àwọn tí a jẹ́ àyàwòrán tá a jẹ́ tí ẹ̀ka ti ìgbóhùnsáfẹ́fẹ́, all the media persons, let's just go back a bit.
Kọ́ bá mi kọ́ ti yẹ láì fún ta.
Ẹ jọ̀ọ́, a máa rí tàbí mú anybody ò ní kábọ̀ sí ìbá ẹ̀jẹ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ká súnmọ́ ìbá ẹ̀jẹ̀ sí. Ẹ dákun, ẹ dákun, ẹ ká súnmọ́ ìbẹ̀ torí àwọn tó máa kọjá bí ṣẹlẹ̀, àwọn ọmọ máa ṣe àwọn olùkọ́. Ẹ ká máa súnmọ́ ìbẹ̀ ẹ̀sùn rẹ̀ máa mú ló máa mú. Ẹ ṣeun, ẹ ṣeun. Mo kí ẹgbẹ́ olórí fún ikọ̀ tí ìgbóhùnsáfẹ́fẹ́ ti olóyè Sunday Igboho, Alàgbà Kóìkí, àti káàbọ̀ sí ìlú gbọ̀ngàn. Olórí ọ̀dọ́ ti ìlú gbọ̀ngàn tí ló kó ẹ̀kú rẹ̀, ẹ̀kú àtàárọ̀. Honourable Francis Túnjí Ọmọdé tó wẹ́wọ́ sí kókó jábélé, kálukú ló ń ṣe tiẹ̀. Àpètọ́ ẹ̀ ní ẹ olú ọmọ tiwa nù. Àìsí Sunday Adéníyì Adéyẹmọ, akọni ilẹ̀ Oòduà àti ètò ìwé, káàbọ̀ sí ìlú gbọ̀ngàn. Lẹ́ẹ̀kan sí, ojú tuntun máa rí àwọn rèé, ẹ̀yìn rèé, ẹ̀kọ́ àgbàgbọ́. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ò jẹ́ kọ́ fi ìlú gbọ̀ngàn borí àdúgbò inú wa.
Àtọ́mọ̀rẹ́ àtọ́mọ̀rẹ́ ọjọ́ tí.